Aláròye máa wí o.
Sẹ́nẹ́tọ̀ Akpabio báwọn èèyàn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n kéde ikú rẹ̀. Olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, ti sẹ́ lórí ìròyìn kan tí wọ́n gbé jáde láìpẹ́ yìí pé ọkùnrin náà ti kú sílé ìwòsàn kan tó ti ń gba ìtọ́jú nílùú London. Ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan ló kọ́kọ́ gbé kinní ọ̀hún jáde, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù kejìlá yìí, pé ṣe ni Akpabio déédé ṣubú lulẹ̀ lọ́jọ́ 10 oṣù yìí kan náà, léyìí tó mú kí wọ́n sáré gbé e dìgbàdìgbà lọ sí ìlú London lórílẹ̀‐èdè United Kingdom, níbi tó padà kú sí. Ìròyìn yìí ni gómìnà ìpínlẹ̀ Akwa Ibom nígbà kan ọ̀hún júwe gẹ́gẹ́ bí irọ́ pátápátá. Kì í ṣe pé olórí àwọn aṣòfin ọ̀hún kúkú fèsì tààrà sí àhesọ náà. Àwòrán ara rẹ̀ ló gbé sórí ẹ̀rọ ayélujára níbi tó ti ń ṣáájú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lásìkò ìjókòó wọn, tó sì kọ síbẹ̀ pé: "Èmi rèé lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 16 oṣù kejìlá ọdún 2025, tí mò ń ṣáájú ìjókòó ilé láti ṣàyẹ̀wò fáwọn àbáṣẹ́dọ̀ tuntun láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Tinubu." Nínú ìjókòó ọ̀hún ni aṣòfin tó ń ṣojú àwọn èèyàn ẹkùn ìwọ̀-oòrùn àríwá Benue, Sẹ́nẹ́tọ̀ Titus Zam, ti dìde lórúkọ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ láti fi àìdùnnú rẹ̀ hàn lórí ìròyìn òfegè náà. Sẹ́nẹ́tọ̀ Zam ní ohun tó burú jù lọ ni bí ìròyìn ikú olórí àwọn ṣe yára tàn kálẹ̀ bẹ́ẹ̀ láàrin ọjọ́ 2 péré tó jáde sórí ẹ̀rọ ayélujára. Ó ní ohun tí kò bójúmu ni kí ẹnìkan déédé dìde lọ́jọ́ kan kó sì máa gbé òfegè ìròyìn ikú ẹni tó dúró bíi igbá kẹta sí ààrẹ orílẹ̀-èdè kiri láì kọ́kọ́ ṣe ìwádìí tó jinlẹ̀ lórí rẹ̀. Aṣòfin ọ̀hún ní òun rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti ṣàwárí ẹni tó wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí ní kíákíá, kí wọ́n sì rí i dájú wípé ó fojú balẹ̀-ẹjọ́ láti lọ́ọ́ jìyà tó tọ́ lábẹ́ òfin. Gbogbo àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin náà ni wọ́n ti jọ panupọ̀ lẹ́yìn-ọ̀-rẹyìn láti bẹ olùdámọ̀ràn fún ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí, Nuhu Ribadu, àti ọ̀gá pátápátá fáwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, Ọ̀gbẹ́ni Olùwàtòsìn Adéọlá, kí wọ́n wá nǹkan ṣe lórí àwọn tó wà lẹ́yìn bí ìròyìn burúkú náà ṣe jáde sórí ẹ̀rọ ayélujára. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.